Dá dúró.
Èmi ti wà òkè.
O lè wà òkè, Rìsọ́lá, mi ti come now.
Ẹ ló Bọ̀dé, kí ló tó fi gbé mọ́tò mi jáde?
Babe, o dẹ̀ ní sùúrù now.
Gbogbo story tó sọ, èmi fẹ́ gbọ́. Gbogbo ibi tó wà ń kó lè wà. Come back with that car.
Rìnsọ́lá, wá, at least ọ̀rí ọkọ ẹni mo jẹ́, mo lè bá ẹ sọ̀rọ̀.
Kí ló kàn yín pẹ̀lú ọ̀rọ̀ wa? Ẹ ṣọmọlé yọké, nǹkan tẹ bá wá sí ìbá ẹni kẹ́ ẹ face, ṣé ti gbọ́ mi?
Mo ní kí n sọ fún ẹ pé mo ti ń lọ ibiṣẹ́ ni.
Kí ló tó ń ṣe bí ẹni tí ò lọ́pọlọ? Ẹ́ nítorí pé o fẹ́ máa lọ bí iṣẹ́ ló ṣe wá jí mi. Kí ló ṣẹlẹ̀ sí fóònù ẹ?
Èmi kọ́ lọ kọ́ ẹnu lé ni.
Nítorí pé o jẹ́ ọkọ mi, kí n má lè bá ìwé àbí?
Bá mi wí.
Ṣó kọjá bàwí mi?
Ẹ wò, dandan kọ́ ni kí n fẹ́ ọmọ olówó. Kí n máa kí n ṣetán níbi iṣẹ́, kí n fẹ́ máa lọ lé kẹ́rù dẹ̀ máa bà mí.
Èmi Adébọ̀wálé gbé obìnrin wá ká mi mọ́lé.
Nǹkan tí mo fẹ́ suggest ní sí pé kí mummy ṣì wà bí. Kó ṣì wà bí báyìí in the meantime. Ẹjọ́ ìyàwó mi ni mo wá fi sùn. Mommy, I'm tired. Eh? I'm fed up. Àbí báwo lọkọ àti ìyàwó ṣe máa wà tí wọ́n ní súnmọ́ra wọn? Ìyàwó mi.
Mummy, ní nǹkan tí mo fẹ́ sọ fún yín. Actually, mo ti break news yẹn fún Bọ́dé. Mo sọ pé mo ti lóyún. Ìbálòpọ̀ àárín èmi àti ẹ níjọ́sí ó ti dọ̀yún.
Iṣẹ́ dé ọmọ aláṣẹ, òwò rẹ ọmọ aláṣẹ là. Ó yá, mo fẹ́ kó o fàgbà hàn, jẹ́ kó mọ̀ wípé ìwọ làkọ́bí inú ilé yìí, fẹ̀yìn ẹ̀ lélẹ̀.
Lóòótọ́ àbúrò ni ẹ́, àmọ́ mo fẹ́ kó ṣèṣe ẹ̀gbọ́n lónìí. Mo fẹ́ kẹ́yìn ẹ̀ kò kanlẹ̀, kó fi hàn pé ó jù lọ, ó kì í ṣẹgbẹ́. Lóòótọ́ ọmọ bàbá ni o, àmọ́ mo fẹ́ kó fẹ̀gbọ́n. Ọmọ kan ni ẹ́. Àjọsọ yìí o. Ọmọ mi.
Balẹ̀ ọmọ bàbá méjì kó máa dánra wọ lóògùn àyẹn bu àyà.
Ó lè tábúrò ẹ ti jàn díẹ̀ mọ́lẹ̀ yìí, ṣé èsì wípé yóò padà wá gba ẹ̀gbọ́n lọ́wọ́ rẹ̀, gbàbúrò ẹ̀ lé lọ́wọ́.
Ọjọ́ tewúrẹ́ bá bí tiẹ̀ nírìn, ọjọ́ tágùtàn bá bí tiẹ̀, ọjọ́ náà ní dìde.
Àwọn àgbà bọ̀, wọ́n ní gọ̀gọ̀ tá a fi kábì kákòkò, bá a bá fi kó dí ẹ̀yìn yóò ya.
Ṣàngó Olúkòso àyàrá iná o.
Èèwọ̀, Ṣàngó bíi bò níbo nìyún ó ti wáyé?
Ní ọ̀dọ̀ rẹ náà ni.
Olójú kòkòrò ni. Ṣé kò yẹ ká yẹ kémi ṣọdún tèmi tọ́kẹ́ tó lọ máa béèrè owó ọdún Ṣàngó lọ́wọ́ ọkọ wọn? Ṣé wàá rí ọdún Ṣàngó tẹ́lẹ̀ fẹ́ ṣe yẹn? Ọdún màmújẹ́ ló máa jẹ́.
Ìbọn táyì.
Ìbàdà ìsìn ní o, ìyá mi.
Fádà ìsìn.
Ẹni.
Fádà ìsìn ìlú wo?
Ifá Dáìsí tèmi náà ni ojúlówó ọmọ Ifádọ́là.
Dámiláre, you're a young vibrant man. Kí ni irú ẹ wá dọ́dọ̀ àwọn èèyàn bíi bẹ́ẹ̀ yẹn náà? Wow, ṣe.
Àtìgbà tí mo ti ṣetán ní school ni mo ti wáṣẹ́ kiri. Mi ò ríṣẹ́. Gbogbo ìgbà ló máa ń kọrin "We'll get back to you, we'll get back to you" fún mi. Ayé jẹ mí o. I have suffered. Sí.
Iṣẹ́ ìdọ̀tí tí mi tí ì ṣe láyé mi.
Wow.
But I still kept on believing pé lọ́jọ́ kan ọjọ́ kan màá rí iṣẹ́ tó befit mi. Ọjọ́ kan tí mò ń wáṣẹ́ kiri náà ni mo ti rí nọ́mbà kan lára ògiri. And I decided to call the number. Ìgbà tí mo rí pé iṣẹ́ tó fẹ́ offer iṣẹ́ gidi ni. Ìgbà tí mo pè wọ́n, wọ́n sọ pé àwọn máa fún mi níṣẹ́. Tí inú mi dẹ̀ dùn. Láì mọ̀ pé oníṣẹ́ ibi ni wọ́n.
Wow. That's fine. That's okay. Má sunkún mọ́. Eh, má sunkún mọ́ is one of those things. Ojú máa ń rí. Hmm? Take it easy. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n pọ̀ ń gbòòrò. Wọn ò dẹ̀ kí n kọ́ sórí pé èmi rèé èèyàn burúkú. Àfi k'Ọlọ́run máa ṣọ́yàn ni. Hmm? Lórí ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ ẹ̀, that shouldn't be a problem. Máa fún ẹ ní mail mi. Send your CV there. Then we pick it up from there.
Ṣé gan ni mà?
That's fine. It's okay.
Thank you so much.
That's okay.
Ọlọ́run á máa bá mi ràn yín lọ́wọ́.
Àmín.
Nǹkan tẹ́ bá dáwọ́ lé báyìí á máa yọrí sí.
Àmín Ọlọ́run.
Òun ní kọjá ìmọ̀.
Àmín, àmín, that's okay. Àmín, o ṣé gan ni. O ṣé. Well, tó bá wà comfortable nínú bí, o ṣì lè manage bí for some time títí tí Ọlọ́run máa fi yanjú gbogbo ohun tó ń fẹ́. Èmi àtọmọ àtọmọ ọ̀dọ̀ náà la wà ń bí. Kò pọ̀ jù tí n bá fún ẹ yàrá kan bíi pé kí wọn náà forí ẹ̀ pamọ́.
Thank you so much, ma.
That's okay. Dìde ńlẹ̀, dìde ńlẹ̀, dìde ńlẹ̀. Ìwọ ni kò ṣáà ṣọmọ gidi. Kò ṣọmọ gidi, kò ṣe dáadáa, right?
So grateful, ma.
No problems. No problems.
Inú mi gan máa dùn láti meet ọmọ yìí.
Ọmọ mi, ó wà ní school for now, but láìpẹ́ ìwọ náà meet ẹ. Go feel comfortable, right?
Yes.
Yes, come in. Come in.
Good morning, ma.
Good morning. Dami. Tani kò kí ló rò tó fi ṣe lé wa?
Mo feel pé it's morning and mo pé inú AC lẹ sùn mọ́jú. So you need something warm for the body. And it's decaffeinated coffee. It's also good for your health.
And that's my favorite.
Yes, ma'am.
Dami.
Yes, ma'am.
You brought me coffee?
Yes,
Ó dẹ̀ mú mi rántí nǹkan kan.
Kí ni ẹ ma?
Do you know the last person that served me coffee?
Not at all.
My late husband.
Mo lérò pé ẹ enjoy ẹ.
Ah, kì í ṣe pé mo enjoy ẹ̀ nìkan, mo love ẹ̀.
Yeah. Thank you so much.
Exactly like I want it. Ó ṣe gan ni.
You're welcome.
Ah, ìṣesí ẹ̀ ó jọ ti late husband mi. Bó ṣe máa ń ṣe ló ṣe ń ṣe. Láì ṣe pé ẹ mọra rí àbẹ̀tán.
Ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nígbà mi wá.
Èyí tí wàá jọ ẹ́ lójú. Ǹjẹ́ o mọ̀ ẹ́ pé the same birthday mate ni wà àtọkọ mi? I saw that in your CV.
Wow. I'm surprised myself.
Gbogbo nǹkan lẹ fi jọra.
Yeah, I'm surprised.
Màá ní àbí ará ọ̀run wá sáyé ni àbí?
Ah, ah, mommy, kò lè tó yẹ. It happens. Nísìnyí tẹ́ ti jẹun. So ìgbà wo ni ẹ máa lo ògùn yín?
Ó túmọ̀ pé mo ní oògùn tí mò ń lò.
I mean, èmi lérò pé bó tiẹ̀ jẹ́ multivitamin ẹ máa ní tẹ́ máa máa lò lójoojúmọ́ Just to be healthy and all of that, to keep your immune system strong.
You're very right. In fact, wọ́n ló jẹ́ rántí pé I have to take this morning's drug. Mi tí lo tàárọ̀ yìí. So yeah, I gotta take it.
Ẹni òye ayé báyé aláròjinlẹ̀ o. Ẹni òye ayé báyé alójú inú o. Ojú inú lè jù òun lò. Ẹni òye ayé báyé alọ́gbọ́n inú dáadáa. Ṣóhun tẹ ń rò ní o, ṣóhun tẹ fẹ́ ní o, ọ̀rọ̀ yìí máa gbọ̀ngbọ̀n, ọ̀rọ̀ yìí máa gbòye o. Ènìyàn ní ẹja bẹ̀ o. Ènìyàn ní ẹja bẹ̀ o. Ènìyàn afúnilókòrí ọ̀pẹ. Ènìyàn afúnilókòrí ọ̀pẹ. Ìmọ̀lẹ̀ kan láàrin òkùnkùn wáyé. Ìmọ̀lẹ̀ kan láàrin òkùnkùn wáyé. A ó ti ṣe yìí sí o. Ẹ̀yin èèyàn ẹ fura. Bá ti kọ́ nìyí o. Ṣé bá ti kọ́ nìyí o? Èrò ọ̀nà kí ìyálé alákan mú mi. Èrò ọ̀nà kí ìyálé alákan mú mi. Ọ̀rọ̀ yìí máa gbẹ́nu tán. Kíná rí lára ẹ̀ tó ń fẹ́ kúlé. Kíná rí lára ẹ̀ tó wá ń dogun. Ṣé fẹ́ ní ìṣá o? Ṣé bá ti kọ́ nìyí o? Bá ti kọ́ nìyí o.
Mommy!
See who is here. Fẹ́ràn mi. Ó sọ pé òun bọ̀ now. Not even a call. Pé òun bọ̀.
Actually, Anika surprised you.
What a surprise. Really a surprise.
Good to see you, Mommy.
Good to see you too.
I missed you.
I miss you too. Máyọ̀wá, báwo ni?
Fine.
Pẹ̀lẹ́ díẹ̀.
Very fine, Mommy.
Oh, ó tiẹ̀ ti dá bẹ́ẹ̀ yẹn.
Good afternoon.
Good afternoon, sir.
Yeah. Damilare. That's my daughter, Fẹ́rànmi. Fẹ́rànmi, you meet a friend, Damilare.
Hi. Hi.
And?
And what?
Anyways, nice to meet you, sir.
The pleasure is mine.
Excuse me, Mommy. Ẹ jẹ́ kí n rí yín. Oh, hi. I'm hi, welcome.
Mo ń bọ̀ jáde.
Yes, ma'am.
You're welcome. Yeah. Ṣé wàá pa?
Fine.
Okay. Damilare lorúkọ mi.
Mayo.
Mayo, such a sweet name.
Thank you.
Mọ́mí ti sọ̀rọ̀ fẹ́ràn mi fún mi gan. Wọ́n wá sọ fún mi pé ó ní beautiful friend báyìí o.
I'm my only friend.
Who is that guy?
Damilare is just like his son. Mo mú bí ọmọ, òun náà mú bí ìyá, and he has been helpful. Ó ti máa jí gbé kọfí mi dé, ó máa ní mọ́mì ògùn yín rèé, ó máa bá mi ṣe. He's such a wonderful person.
Mommy, ṣé mo pé ìgbà tí mo dé, mo fẹ́ sọ fún yín pé you look radiant. And mo ní kí n dé gan ni kí n tó sọ̀rọ̀ pé péjọ mẹ́ta tẹ́ ẹ pè mí láti sọ pé bóyá ẹ wà lọ́sípítàl àbí bóyá nọ́run yín àbí kíní kan ṣe yín. So he's the one taking care of you.
Òun àtọlọ́run ni. You know, because just like a companion. Kí ni mo máa ń pè ẹ́ fún tẹ́lẹ̀ bí a ti bá wà bored? Àbí mo ṣáà wà disturbed, má ti pè é, wà ní ó yá jẹ́ á jọ pray, ó yá jẹ́ á jọ sọ báyìí. He's doing same thing. Mo ń share thought mi pẹ̀lú ẹ̀. So, torí ẹ̀ ni mi fi bọ́dẹ̀ mọ́. Mo ní, ah, wo jẹ́ ń fi ẹ̀lẹ̀ kó face studies ẹ̀. And I think that's fine.
He's really trying. And the guy is not bad looking. What's his name again?
Damilare is his name.
Damilare. Mommy, Damilare. Olúwa dé dàgbò wa láre.
Àmín, àmín, àmín.
Ó ṣe o, I'm trying gan. He's doing well.
Ká máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ má worry, bàbá yín dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Well done.
Ìmọ̀lẹ̀ kan láàrin òkùnkùn wáyé, ìmọ̀lẹ̀ kan láàrin òkùnkùn wáyé. A ó ti ṣe yìí sí o, ẹ̀yin èèyàn ẹ fura. Bá ti kọ́ nìyí o, ṣé bá ti kọ́ nìyí o.
Ṣeré, èmi ń tèmi o, èmi ò buy idea pé èèyàn ń kọ́kọ́ ṣọ̀rẹ́ kéèyàn tó wá ask èèyàn out. Torí bí mo ṣe wà yìí, tí n bá ní obìnrin tó jẹ́ ọ̀rẹ́ mi tí mo dẹ̀ mọ̀ pé mo like, èmi máa go straight ní o, mo máa sọ fún lẹ́sẹ̀kẹsẹ̀ pé báyìí ni mo ṣe ń feel o, ó dẹ̀ máa wù mí kémi àti ẹ̀ ká upgrade to the next level. Because tí n bá like èèyàn tí mo wá ní mo kọ́kọ́ fẹ́ fi ṣọ̀rẹ́, tẹ́lómi wá dé tí yẹn kọ́ ask her out tó dẹ̀ gbà fún yẹn kọ́, it's gonna be my loss.
Cool though, but kí ni view ẹ tí obìnrin bá ask ọkùnrin out?
Well, èmi wà indifferent about that though, because níbí báyìí a ní culture wa, a ní àṣà wa, a dẹ̀ ní ìṣe tiwa níbí báyìí. Àṣà wa àti ìṣe wa òun ló dẹ̀ máa ń determine àwọn ìwà tí a máa ń wù nígbà míì. Torí tá a bá ní ká wo ilẹ̀ wa níbí báyìí, ní side tiwa níbí báyìí, fún obìnrin láti kọnu sí ọkùnrin fúnra rẹ̀, ó máa ń difficult díẹ̀ torí àṣà wa dẹ̀ ni àti ìṣe wa. But if you go abroad in the Western world, you realize that it's not a big deal. Àìmọye àwọn obìnrin tó jẹ́ wípé àwọn gangan ló kọnu sí ọkọ wọn kó tó di pé wọ́n eventually marry. So, I mean, it just depends on tíyàn bá wà gbà mí ló máa shape bí ẹ̀ ṣe ń rorí àti bí ẹ̀ ṣe ń ronú.
Okay. So, tí obìnrin bá wá ask out nsìn, ṣó máa gbà?
Tí n bá like obìnrin náà, why not? Why not? Because, I mean, tí n bá like ẹ̀, tóun náà dẹ̀ like mi, gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ nìyẹn. Tó bá dẹ̀ jẹ́ wípé òun ló like mi, tèmi ò like ẹ̀, èmi ò ní decline in such a way tí obìnrin náà fi máa wà embarrassed. No, I won't do that. But still make it very friendly. Really mọ̀.
That's fine. So, tó bá wá rí ẹni tó ń crush on you ńkọ́?
Well, there's no problem about that. But èmi kàn máa prefer kí irú èèyàn bẹ́ẹ̀ yẹn kó walk up to me, in a very confident manner. Kó dẹ̀ jẹ́ kí n mọ̀ wípé, okay, this is how I feel about you. Because èmi ò ṣe arínúróde, olùmọ̀ràn ọkàn tí màá fi mọ̀ bóyá èèyàn kan crush on me àbí kò crush on me.
Máyọ̀wá, jẹ́ kí n rí ẹ.
Ó ṣáà rí pé mò ń bá Dámiláre sọ̀rọ̀.
Ṣé o wà okay? Come to let me see you.
Okay.
Kí ni nǹkan tí wà tí bọ̀bọ́ yẹn jọ ń sọ?
We are just having a normal conversation. A kàn gist ni.
No, that wasn't a normal conversation because I overheard every of your conversation.
Have I said anything bad?
Yes. Bad enough for a woman to want to stylishly ask a man out.
Fẹ́ràn mi, you're just taking this thing too far now. Eh? Kò kọ yé ni. You're just having an harmless conversation and that's it.
Tó o bá máa gbọ́ òótọ́ ti tèmi, máa sọ fún ẹ pé nǹkan tó ń ṣe yẹn ó wrong. Ó lè má fi rẹ̀ bí ọkùnrin náà, ó wrong. Ó mọ̀ pé kò ní respect ẹni, kò ní pọ́n ẹ lé. Ó wá fẹ́ máa ask ọkùnrin out. No, babe, now. You should know better. Kò dá now. I don't like it.
Well, mo ti gbọ́. Mi ò ní fẹ́ for whatever reason tí ó bá jẹ́. So are you happy now?
Ìwọ ló mọ̀. I'm just trying to advise you as a friend.
I'm sorry.
Ìwájú.
Ènìyàn jẹ́jẹ́ abẹ́ o. Ènìyàn afúnilókòrí ọ̀pẹ. Ènìyàn afúnilókòrí ọ̀pẹ. Ìmọ̀lẹ̀ kan láàrin òkùnkùn wáyé. Ìmọ̀lẹ̀ kan láàrin òkùnkùn wáyé.
Remember that. Always remember who you are. Because I can't imagine a better person to have been given this power.
I don't want the power.
Ìrọ̀nà kí alẹ́
Which is why you will make the great
Why do I have to be different? Can't I just eat pretend when you're fun?
Bá ti kọ́ ni o, torí kò yẹ nìkan ni. Ẹ má má jẹ́ ológun, ẹ má má jẹ́ olọ́tẹ̀, torí ọ̀rọ̀ àṣírí ni tí ò rán sẹ́nìkan.
Bíbá ẹ ló wà.
Inú ayé kì í yọ̀ọ̀mú lọ.
Síbẹ̀.
Ènìyàn ni, ènìyàn ni, afúnilógo ni ọ̀pẹ̀rán, afúnilógo ni. Ìmọ̀lẹ̀ kan láàrin òkùnkùn wáyé, ìmọ̀lẹ̀ kan láàrin òkùnkùn wáyé. A ó ti ṣe yìí o, ẹ̀yin èèyàn Bá ti kọ́ nìyí o, ṣé bá ti kọ́ nìyí o.
Wọ́n fi kìíní sí báyìí. Ọ̀pọ̀ ti fine jù, kí ló dé? Ah! Tó ṣe ń lọ yẹn gan-an, kò rí bákan lára mi. Bí mo ṣe máa get ẹ̀ wọ̀kẹ̀ nínú ilé. Gbàgbé máa get ẹ̀ wọ̀kẹ̀.
You don't even trust me to feed the baby.
Dámiláre. Mo ní feelings fún bọ̀bọ̀ yìí. I think I like him. Ṣùgbọ́n kí láyé máa sọ náà? Ṣáyé ò ní bú mi lọ́mọ tó kéré sí mi. But my happiness matters to me. Kò sẹ́ni tó máa fún mi láyọ̀, bọ̀bọ́ yìí máa fún mi láyọ̀. Ó múnú mi dùn. I like him. I like him. Come in. Come in. Yeah. Jókòó. Báwo ni?
Fine.
Ṣé wàá okay?
Yes, ma. Mummy, mo wà okay.
Kí ló dé?
I'm okay, I'm good, I'm fine.
Ṣé mo mọ̀ pé mo like ẹ? Mo máa ń múnú mi dùn. Mo dẹ̀ fẹ́ kó múnú mi dùn délẹ̀.
Mummy, ó yà mí lẹ́nu o. Nǹkan tẹ́ ń sọ yìí is a shock to me. Mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ sí o.
Kí ló ń bẹ lójijì? Kí ló ń shock ẹ? Ṣé ìwọ náà like mi?
Hey, mummy, mo like yín, but bí ìyá ni mo ṣe like yín. Wo nǹkan tí ẹ̀ ń sọ yìí o. Mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ sí o. Bóyá kẹ́ fún mi ní time, kẹ́ kọ́ fún mi ní some time kí n fi rò ó.
Kí n fún ẹ time kó fi rò.
Bẹ́ẹ̀ni.
Ok, bí wákàtí mélòó?
Wákàtí kẹ̀. Ẹ máa fún mi some time kí n fi rò ó ni o. Tí n bá ti rò ó tán, máa get back sí mi.
Kí n fún ẹ time kó rò.
Bẹ́ẹ̀ni.
Kí n fún ẹ time kó rò.
Bẹ́ẹ̀ni.
Yeah, mo ti bọ̀. Máa fún ẹ time.
Okay.
And then máa retí èsì ẹ̀.
Okay.
Má jẹ́ kó pẹ́ o. Yeah, kiss me kó tó wá.
Irọ́ o, tí n bá ti rò ó tán.
Ìmọ̀lẹ̀ kan láàrin òkùnkùn wáyé, ìmọ̀lẹ̀ kan láàrin òkùnkùn wáyé. A ó ti ṣe èyí o, ẹ̀yin èèyàn ẹ fura. Bá ti kọ́ nìyí o, ṣé bá ti kọ́ nìyí o.
Wait.
Yeah.
This color fits you, you know.
Oh, thank you.
Mm-hmm. I like it. Bàbá ló ṣe máa rí náà tí mo náà bá kọ́ ọ̀ design láti.
Uh-uh. O fẹ́ ṣe nails.
Kí ni ah ah? Kí ni ah ah?
Okay. Ṣé o mọ̀ pé èmi àti ẹni similar skin color?
Really?
Yeah, so tí wọn náà bá ṣe, wọ́n máa fit ẹ. Right?
Mo light jù ẹ lọ.
Ah ah, báwo ló ṣe máa light ẹ? Look at it now, one more now.
Melanin pumping.
Ah ah, so kí wá lè mi?
Èmi ò mọ o, ṣàkó pumping.
No jọ, no, no jọ. I go ma fine.
Máa fine sí kí wọ́n á tọ́ ọ̀dọ̀.
Èmi ni máa ṣe makeup.
Oh, are you good with that?
I think so.
You're good with makeup.
Yeah.
So o lè ṣe makeup.
Fẹ́ràn mi.
Ah, mommy.
Mommy,
ẹ káàbọ̀ ma.
Báwo?
Yes, I'm fine, ma.
Bá mi nù.
Okay, mo ń bọ̀ ma. Mo ń bọ̀, mommy.
Ẹ jẹ́ kó ṣe dúró díẹ̀.
Àwọn ìmọ̀ kó tó fẹ́ sọ.
Ẹ ṣe dúró díẹ̀.
Mo ń bọ̀, ṣe é.
Má pẹ́ o.
Ẹ máa gbé mi kọ̀ pọ̀.
Your time starts now. Má pẹ́ o, kó dẹ̀ gbé makeup bọ̀.
Okay.
Ó tiẹ̀ wá kọ́ mi bí èmi kan lè ṣí.
Jọ, position wo mo ti bá yẹn náà? O jókòó, òun fẹ́ nu kó dá mi lẹ́nu. Orú position, orú sitting position wo nìyẹn? Tell me.
Mommy, mi ò understand what you say.
Don't play dumb with me. Kí ló mean pé o mọ nǹkan tí mò ń sọ? Orú jókòó wo nìyẹn náà? No, what kind of sitting position is that?
Mommy, first off, èmi àti Dámiláre a kiss ara wa. And secondly, even tèmi àti Dámiláre bá ń kiss ara wa, you should be happy because I'm an adult, he's an adult.
Fẹ́ràn mi.
Ma.
I should be happy that you are going the wrong way. Ṣé standard tí mo ní kó lọ nìyẹn? Lẹ́yìn gbogbo tí mo ti ná lé ẹ lórí, ibi tó fẹ́ dà sí nìyẹn. Lẹ́ni tí mi mọ iye tó ṣú mi, mọ ibi tó ti já wá. Mo kàn ní kí n ṣe tèmi fọ́lọ́run ni, sọ ọmọ mi wá fẹ́ lọ jókòó, ó fẹ́ tẹ̀bà tí. No, you won't go that way.
Mommy, Dámiláre.
Don't mommy me. Stop that kind of nonsense. Otherwise, ó tí ju ẹgbàá lọ o. Màá mú ẹ sábẹ́sì, màá lù ẹ bolẹ̀ o. Màá lù ẹ bolẹ̀ o. Tó bá mọ nǹkan tó ń ṣe kí n reset brain ẹ fún ẹ.
But mommy, ẹ̀yin lè sọ pé Dámiláre ọmọlúwàbí ni and he's good looking, he's educated.
Fẹ́ràn mi, leave now. Leave my room before I squeeze you.
Okay, ma. Okay, ma. Because clearly, ó dàbí pé èèyàn kan upset yín níbi tẹ́ tí ń bọ̀. So I'm gonna leave you. Kẹ́ fi kúrò ní mood tẹ́ wà yìí. Because.
Fẹ́ràn mi, leave now before I do the worst. I said leave.
Okay, ma. I'm leaving.
Ah! Kí ló ṣe àwọn ọmọ ọ̀sìn iná? Tẹ bá ti rọ́kùnrin báyìí, tó bá tẹ̀ sí ní tẹ́lẹ̀ àti dáhùn. Kí ló rí lára ẹ̀ ń sìn?
Máyọ̀wá, àwọn nǹkan kan ló ń bother mi. Mummy wo àwọn ìwà kan kan lẹ́nu ọjọ́ mẹ́ta ìjọ ẹ pé mi ò really understand. Imagine, mumsy dé, wọ́n bá èmi àti Dámiláre tá jọ ń ṣeré pa. Tó bá rí bí mummy ṣe flare up. Mummy bínú débi pé ẹ̀rù bà mí. Mummy sọ pé èmi àti Dámiláre o, à ń kiss ara wa, à ń bára wa ṣe kíní kan, mo ti súnmọ́ jù, mo ti close mọ́ jù. Ó wá ń jẹ́ kí n máa ro oríṣiríṣi lórí mi pé àbí mumsy gan like Dámiláre ni. Bóyá mumsy gan ti ní feelings fún Dámiláre.
Fẹ́ràn mi.
Yes.
Wo, má fi mummy kankan kẹ́wọ́ because èmi fúnra mi gan mọ̀ pé ìwọ ló like Dámiláre. Kò kí ń ṣe mummy kankan. But kò kàn mí o, it's none of my business because Dámiláre tèmi ni. Bẹ́ẹ̀ ni.
Máyọ̀wá, Dámiláre tiẹ̀, how, where, lọ́nà wo, kò yé mi.
Jẹ́ kí n ṣàlàyé fún ẹ kó lè yé. Bóyá o mọ̀ pé èmi àti Dámiláre ti go down.
Kí ni? Listen. Kí ni?
Either you do it or I scream pé o fẹ́ rape mi torí pé o mọ̀ pé mo like ẹ tipẹ́tipẹ́. Ó dẹ̀ mọ̀. Ó dẹ̀ gbọ́dọ̀ resist.
Ní kíni? Kíni? Ah, ṣo fẹ́ rape mi ní báyìí? Ṣo fẹ́ rape mi ní báyìí?
Máyọ̀wá, má Máyọ̀wá mi. Kí ló dé? Tèmi àti ẹ bá jọ jáde, ìwọ nìkan lọkùnrin náà máa kọnu sí. Ìwọ nìkan lẹ, ẹ̀yin nìkan lẹ lówó, ẹ̀yin nìkan lẹ ra mọ́tò, ẹ̀yin nìkan lẹ ṣe gbogbo ẹ̀. Mo tún wá rẹni tó wù mí wá sọ fún mi pé wo please, tó bá jẹ́ pé ọ̀rọ̀ Dámiláre ló máa fàjà láàárín ìgbà tí so be it, because I don't care.
Ọ̀rọ̀ yìí máa gbòye o. Ènìyàn ní ẹja bẹ̀ o. Ènìyàn ní ẹja bẹ̀ o. Ènìyàn Afúnilóko ní ọ̀pẹ̀rán. Afúnilóko ní ọ̀pẹ̀rán. Ìmọ̀lẹ̀ kan láàrin òkùnkùn wáyé. Ìmọ̀lẹ̀ kan láàrin òkùnkùn wáyé. A ó ti ṣe yìí sí o. Ẹ̀yin èèyàn ẹ fura.
Hello ọ̀rẹ́.
Bá ti kọ́ nìyí o.
Mo wà o, mo wà pa, ìwọ ńkọ́?
Ṣé bá ti kọ́ nìyí o? Èrò ọ̀nà kí yálé alákan mú mi.
Mo mọ̀ pé torí party ìyá kan yìí ló ṣe pé.
Èrò ọ̀nà kí yálé alákan mú mi.
Mi ò ní lọ kẹ̀.
Ọ̀rọ̀ yìí máa gbẹnu tán.
Mo máa lọ o. Mo ti débẹ̀ tán.
Kíná rí lára ẹ̀ tó ń fẹ́ kúlé. Kíná rí lára ẹ̀ tó wá ń dogun. Ṣé fẹ́ ní ìṣá o? Ṣé bá ti kọ́ nìyó? Bá ti kọ́ nìyó? Torí kò yẹ nìkan ni. Ẹ má má jẹ́ ológun, ẹ má má jẹ́ olọ̀tẹ̀.
Ó ṣí ọ̀rẹ́ mi, mi ò lọ́rẹ̀ẹ́ òṣì.
Torí ọ̀rọ̀ àṣírí ni tí ò ràn sẹ́nì kankan.
Mo ti send yẹn.
Inú ayé jìjọ.
Ah, tókè tilẹ̀ mi ó gbọ́dọ̀ wọ bí 2 million. Ó mọ̀ mí now. Ó ṣí ọ̀rẹ́ mi, mi ò ráyè òṣì. Wo, mo ti send yẹn náà. Ó mọ̀ wípé mi ò fẹ́ lọ party yẹn. Eh now. Ah, mi ò fẹ́ máa lọ party àwọn aṣọ 200,000. Ah, downgrade ló máa jẹ́ now. Kò yí ẹ. Wo, mo kàn fẹ́ lọ ní. Mi fẹ́ yọ̀ sọ lẹ́nu kúrò ńbẹ̀. Ó mọ̀. Wọ́n máa máa níyàn ní ìgbéraga, ó mọ àwọn ayé kò ń pẹ́ wọn. Ah, èmi náà á pè ẹ́. Ó ṣí ọ̀rẹ́ mi. Alright. Okay, bye. Ah, can't wait.
Kẹ́misọ́lá, Kẹ́misọ́lá.
Ah.
Jayé orí ẹ, mo gbóṣùbà fún ẹ. So o ò jáwọ́ lọ́rọ̀ party yìí náà. Aṣọ ẹbí lójoojúmọ́. Tó bá wá ra aṣọ ẹbí ní 200,000, ìwọ times ẹ with all the Saturdays tó wà ní oṣù kan. Wàá máa ná bíi 1 million lórí aṣọ. Lórí pé kí ni ná? Tó bá wá ń ṣe ilé ìjọ ló fẹ́ lákòjọ. Jọ sọ fún mi.
Àǹtí mi, kò pọ̀ now. Èló ni 550,000?
Kò pọ̀. Kò pọ̀.
Ah.
Tó bá tún máa pọ̀ nǹkan, ó ṣe dáadáa, ó gbọ́ràn. Mo ń kígbe báyìí, tètè gbọ́n tí mò ń sọ.
Àǹtí mi,
This will lead you nowhere.
ayé la máa jẹ ká tó jọ̀run.
Ká wá bayé ọ̀hún jẹ́ àbí? Ká bàjẹ́.
Ayé kan ló wà. Bí mi ṣe wà yìí, mi ò ní rònú kankan. Ẹ jẹ́ ká jayé yìí.
Káì.
Kò sí time, kò sákòókò.
Kẹ́misọ́lá. Ohun tó sọra ìdá. Ṣáà máa dànù, ohun tó sọra ìdá.
Oh. Àǹtí mi, owó tí ẹ promise mi ńkọ́?
Kí n tó fún ẹ lówó. Kí n tó fún ẹ lówó. Kó tó lọ fi ra aṣọ.
Àtijọ́, àtijọ́ sọ̀nù.
Ó dáa. Mo ti gbọ́, máa fún ẹ, jẹ́ kó di next week.
Next week. Promise.
Mo ti gbọ́, máa fún ẹ.
Nǹkan tí mo fẹ́ gbọ́ gangan nìyẹn. Ẹ máa fún mi ní next week. Ẹ ṣé. Ẹ jẹ́ kí n tètè máa lọ. Ẹ wò ó, time ti.
Bó ṣe wà yìí, ṣé wàá lè lọ ṣá?
Máa lọ. Ah, mo ti délé.
Ṣáà má lọ kó sínú gọ́tà. O ṣú àpé o wà alright.
Mo ti, mo wà, mo ti délé tán.
Sórí, ẹ tó di délé tán nìyẹn. Ó jẹ́ jókòó ẹ̀, mi ò lé ẹ ńlé o.
Màá délé, màá délé,
Ẹ kúlé mọ́.
Báwo ni o tiẹ̀ ti da tó dé sásìkò?
délé.
Sórí ní tó sọ̀rọ̀ ẹ̀dá.
Àǹtí mi, mo wà okay. Ah.
Àbí wàá bá mi drop ẹ?
Ok, kí n drop wọn àbí?
Ah, wọ́n ṣọ́ra ẹ̀ ìwọ ọmọ yìí.
No, no, I'm fine, I'm fine.
Bátọ́ dẹ̀ mọ̀ pé àwọn ò mọ tí mo wọ́n ti ra wọn díẹ̀.
Orí nǹkan. Mo bá sọ̀rọ̀ lójoojúmọ́, Ọlọ́run tí ó gbọ́ ni. Ṣáà máa dànù.
Àǹtí mi, màá máa rí yín later, kò yé yín. Mo wà.
Tó bá tiẹ̀ jẹ́ last born nu family wa, ṣó yẹ kó rí báyìí? Wọ́n á ní gbogbo àyín tẹ́ máa jẹ́ kó bú àwọn last born. Wọ́n náà last born bàjẹ́. Ah, a dẹ̀ sọ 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 àwíwí o ò gbọ́. Ó tún sọ̀rọ̀ ẹ̀dá báyìí. Máa ṣàánú. Ara aṣọ 200.
Wáyé a ó ti ṣe yìí sí o, ẹ̀yin èèyàn ẹ fura. Bá ti kọ́ nìyí o, ṣé bá ti kọ́ nìyí o? Èrò ọ̀nà kí yálé alákan mú mi. Èrò ọ̀nà kí yálé alákan mú mi. Ọ̀rọ̀ yìí máa gbẹnu tán. Kíná rí lára ẹ̀ tó ń fẹ́ kúlé.
Lára ẹ̀ tó wá ń dogun. Ṣé fẹ́ ní ìṣá o? Ṣé bá ti kọ́ ni o? Bá ti kọ́ ni o? Torí kò yẹ nìkan ni. Ẹ má má jẹ́ ológun, ẹ má má jẹ́ olọ̀tẹ̀, torí ọ̀rọ̀ àṣírí ni tí ò ràn sẹ́nì kankan. Inú ayé jíjọ mú lọ. Ènìyàn ní ẹjẹ́ bẹ̀ o. Ènìyàn ní ẹjẹ́ bẹ̀ o.
Ah, Mr. Man, dúró. Inú ẹ̀ ń bí mi gan.
Ah. Inú mi ń bí ẹ?
Gidi.
Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe?
Níwọ̀ tá a ṣílẹ̀kùn fún, tó wá sọ̀rọ̀ ẹ̀ di landlord, tó sọ̀rọ̀ ẹ̀ di onílé ọ̀sán gangan, àbí?
Kí ló ń sọ? Nǹkan tó ń sọ ò yé mi.
Mo mọ̀ pé kò lè yẹ. Ṣé wọ́n tó jẹ́ pé limited time ló ní, bóyá sáré wọlé, òun wà sájáde.
But èmi àti òní ìjà ti tẹ́lẹ̀.
A ní ìjà bọ̀, ìjà ti wà báyìí báyìí. Ẹ torí pé gbogbo nǹkan tó fi ń ṣakọ, tó máa fi ń ṣakọ yìí, tó fi ń ṣakọ yìí, èmi mo fi ń ṣakọ tẹ́lẹ̀. Wà á dé, wà á di landlord ọ̀sán gangan, wà á sọ mí di ẹni tí ò tiẹ̀ mọ̀ ṣe. Wo, kò sí problem. Wà á tún wá lọ tán, okay, ó tún wá ń bọ̀, ó wá ní okay, gbà ó. Irọ́ ni, má worry. Kò sí problem. Gbogbo bóyá sọ̀rọ̀ ẹ̀ di tenant, ó sì padà lọ. Wà á padà kúrò nílé.
Fẹ́ràn. Fẹ́ràn. Fẹ́ràn, kí ló ṣe? What's going on? Ah, kí ló tó ń sunkún?
He left me.
He left you? Who left you?
My boyfriend broke up with me.
Ṣé torí ẹ̀ ló ṣe wá ń sunkún báyìí? Inú wa le tó yẹn. Kò le tó kó máa sunkún. Ló wá ń wá ẹkún báyìí.
You can't understand. I have never been lucky in love. My mother has never been lucky in love. Mommy, my mom was madly in love with my father. He left. Lẹ́yìn yẹn, àwọn tí mom sì ti fẹ́, they only come for the money. Tó bá ti rówó, tó bá ti jọ máa tún gbé wọn jù sílẹ̀ ni. Women, all the same thing is happening to me. Look at me. Gbogbo àwọn ọkùnrin tí mo ti fẹ́, after some time, wọ́n kàn máa break up pẹ̀lú mi. Wọ́n máa fi mí sílẹ̀, wọ́n máa já mi jù sílẹ̀. Ṣe ló dàbí pé wọ́n ṣépè fún wa?
No, you're not cursed. No. Stop talking like that. Okay? You are not cursed. If nobody loves you in this world, I'm here for you, and I would always love you.
And who says you're not going to leave?
I'm not leaving. I can't leave. I'm here for you.
And my friend?
See, Fẹ́rànmi, it is you that I love with all my heart. Ìwọ ni mo nífẹ̀ẹ́ sí. And it breaks my heart to see you this way. It does.
Are you sure?
It's okay. All right. I'm here for you. Here for you. It's fine. It's fine. It's fine. All right.
Are you okay?
Yes. Fine.
Hello? Mo mọ̀. Kò fún mi ní time díẹ̀. Màá ṣe very soon. Okay. Màá ṣe kíákíá.
Hello? Ta ni ẹ?
O need láti mọ ẹni tó ń sọ̀rọ̀. Mo máa send video kan sí ẹ ńsìn. Tó bá ti wò tán, a lè sọ̀rọ̀.
Yẹ, ẹ gbà mí. Ah! Irọ́ ni o.
Má pariwo.
Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ má send ẹ síta. What do you want me to do?
Ṣé o rí nǹkan kékeré mo kàn fẹ́ kó ṣe? I will send an account to you now. Kàn transfer ₦10 million síbẹ̀. Ó dẹ̀ ti tán, ó ti dópin. I will delete it.
Ah, owó yẹn pọ̀.
Because if you don't do that, this video will go viral. I will send it to the internet.
Okay, máa send ẹ, máa send ẹ. Ẹ send account, máa send ẹ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó jáde. Ẹ má jẹ́ kó ríta. Ẹ jọ̀ọ́, send the account.
Hello?
Yes, hello. Ṣé ti rí alert?
Yeah, mo ti.
Okay, ẹ jọ̀ọ́, ṣé máa bá mi delete ẹ báyìí? Ẹ bá mi delete ẹ, má jẹ́ kó ríta. I beg you.
Sure. I'll delete everything. You've done your own part. I'll do my own part.
Ẹni òye ayé bá yé aláròjinlẹ̀ o.
All the folders, all the files, I'll delete them. It's nice doing business with you.
Ẹni òye ayé bá yé alójú inú o. Ojú inú lè ju òun lọ. Ẹni òye ayé bá yé alọ́gbọ́n inú dáadáa.
Kí ni gbogbo ṣé máa fẹ́ bà mí lórúkọ jẹ́ ni? Ó pàpà gbé fídíò yìí síta náà.
Ṣóhun tẹ́ ń rò ní o, ṣóhun tẹ́ fẹ́ ni o, ọ̀rọ̀ yìí máa gbọ̀ngbọ̀n, ọ̀rọ̀ yìí máa
What was it? Ti mess up.
Mommy, mommy, what's this?
gbòye o.
Kò yé mi.
Kò yé mi. Mommy, no, kí lẹ mí pé kò yé yín? Kí lẹ mí kò lè, mommy, kí lélẹ̀?
Fẹ́rànmi, kò yé mi. I am surprised.
Mommy, you're nude and sex tape everywhere.
Fẹ́rànmi, I don't know what to do.
Mommy, kí, báwo lè máa ní you don't know what to do, you don't know what is going on.
I can't explain. Let me explain.
Okay, explain, ẹ sọ̀rọ̀, explain.
What mo fẹ́ sọ kò yé mi. Kò yé mi, Fẹ́rànmi.
Mommy, no.
Fẹ́rànmi, calm down. I don't even know what to say. Kò yé mi rárá.
No, you can't know what to say. You cannot know what to say. Ẹ lọ sọ pé ṣọmọ kékeré ní yín ni. Ṣọmọ kékeré ní yín ni. Mommy, no, ẹ wo, ẹ wo. Look at the shame that you have brought upon us. Mommy, see. Mommy, look at this.
I can't explain. I don't.
You can explain. Explain. No, explain now. Mommy, how could you be so careless? How could you be this careless, mommy? So aṣẹ́wó ni yín. Mommy, aṣẹ́wó ni yín. So, olùbẹ̀ ṣe wá ṣe pẹ̀lú ẹ Dámiláre pé dáná má súnmọ́ ọmọ mi ni Wọ́n ti gbélé fún ẹ, wọ́n ti gbé mọ́tò ńlá fún ẹ pẹ̀lú nǹkan tó ṣe. Lọ́dún bí mo ṣe explain nǹkan tí èmi àti mumsy mi ti pass through fún ẹ. Ó dẹ̀ ṣe nǹkan tó tó báyìí fún wa.
What are you talking about? What are you talking about?
Ṣé fẹ́ pretend ni? What is this? No, tell me, what is this? No, what is... No, you want to tell me you don't know anything about this?
Mi ò mọ nǹkan kan pa ẹ̀.
Ó dẹ̀ tún parọ́. Ó dẹ̀ tún parọ́. Kò sí any other person tí mumsy mi wà ní relationship pẹ̀lú ẹ̀ except you. So why you lying?
I don't know anything about this.
Ó burú o. Ìkà ni ẹ́ o. Ìkà ni ẹ́, èèyàn burúkú ni ẹ́ o.
Ṣé máa máa parọ́ nǹkan tí mi ò mọ̀ síra mi ni? Mi ò mọ nǹkan kan pa ẹ̀. Mi ò mọ nǹkan kan pa ẹ̀ lẹ́dàá rí.
Ó bá mi sùn. Ó bá mumsy mi sùn. Ó bá ọ̀rẹ́ mi sùn. Ó tún wá leak sex tape mumsy mi. Ó tún leak sex tape mumsy mi. Kó tó ṣe ó dá o. Kó dá o. Kó dá o. Èèyàn burúkú, ìkà, ìkà òun ni ẹ́. Mo dẹ̀ fi ẹ́ lẹ̀ fọlọ́. I leave you to God to judge you. Mommy, you're sleeping, right? Mommy, mommy. Mommy, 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 mommy. Jẹ́ka, bá mi wò wọ́n, bá mi wò wọ́n, bá mi wò wọ́n, bá mi wò wọ́n, ṣe pé ní bá mi wò wọ́n,
Mommy, mommy, mommy. Just listen, listen, listen. Fẹ́ràn mi. Fẹ́ràn mi, jọ̀ọ́ jọ̀ọ́ lọ, fẹ́ràn mi, fẹ́ràn mi, fẹ́ràn mi, fẹ́ràn mi, fẹ́ràn mi, fẹ́ràn mi. Ha ha, mo fẹ́ gbà, kí ni mo fẹ́ ṣe báyìí? Fẹ́ràn mi, mọ́mì. Fẹ́ràn mi, mọ́mì. Ha, Ọlọ́run, kí ni mo fẹ́ ṣe báyìí torí Ọlọ́run? Fẹ́ràn mi ò tẹ̀ títí, fẹ́ràn mi títí. Fẹ́ràn mi, fẹ́ràn mi.
Yes, come in now. Ah, Dami. Ó tí sùn ni. Kí ló dé? Dìde kó jókòó.
Má jẹ́ kí n jókòó wá.
Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀, Dami?
Mo ti ṣe yín mà, mo ti ṣe lẹ́tà yín.
Ṣẹ̀ mí? Ó ṣẹ̀ mí. Ó ṣẹ̀ mí, Dami. Kí ló fẹ́ kún?
Ṣe rí gbogbo nǹkan tẹ́ mọ̀ pa mí pátápátá. Irọ́ ni gbogbo ẹ̀. Irọ́ ni.
Irọ́ báwo? Kò yé mi, irọ́ báwo?
Wọ́n rán mi sínú ilé yìí ni. Wọ́n plant mi sínú ilé yìí ni. I'm on a mission in this house.
Wọ́n plant ẹ̀ sínú ilé mi. Ta ni mo ṣẹ̀?
Wọ́n ní kí n move close sí yín, kí n jẹ́ kẹ́ fall in love pẹ̀lú mi. Pé kí n bá yín lájọṣepọ̀, kí wá record ẹ̀, kí n send ẹ̀ sí wọn.
Kò bá èmi lájọṣepọ̀. Kò bá mi lájọṣepọ̀. Kò send ẹ̀ out. Ìgbà ayé má níkà o. Ayé má burú. Ah. Táwa ni mo ṣẹ̀? Kí ni mo ṣe?
Àbúrò yín Kẹ́misọ́lá ni.
No, it's not possible. Ẹ̀jẹ̀ tèmi, Kẹ́misọ́lá. Kí ni mo ṣe fún Kẹ́misọ́lá? Ẹ̀jẹ̀ mi.
Tí ó bá ṣe Kẹ́misọ́lá, Ṣé rò pé coincidence ni pé birthday mi fall sí the same date pẹ̀lú birthday ọkọ yín tó kú, àtàwọn personal information mi tó fara pẹ́ tọ̀dọ̀ tí yín náà? A plan ẹ̀ ní kẹ́ lè fi like mi, kẹ́ lè fi fà mí mọ́ra.
Ẹ gbà mí, èmi mà bá mi, mo mà rógo. The same birthday mate ni wà tọkọ mi. I saw that in your CV.
Wow. I'm surprised myself.
Gbogbo nǹkan lẹ fi jọra.
Yeah, I'm surprised.
Màá ní àbí ará àwọn wá sáyé ni.
Ah, ah.
Ah! I am finished. I am finished.
Àbúrò yìí tó wá tó yó.
Yes.
Kẹ́misọ́lá, she was not drunk. Kò yó.
Kemi was not drunk.
Ó pretend ni. Torí ó mọ̀ pé mi náà lè máa pè kí wá lọ drop ẹ̀ sílé. Ó fẹ́ bá mi sọ̀rọ̀ ló ṣe ṣe bẹ́ẹ̀.
Ọ̀gbẹ́ni Park.
Kí ló dé tó ṣe sọ pé kí n park?
Oh, ó yẹ ẹ́ lẹ́nu. Èmi ò yó o. Ṣó rò pé mo yó ni? Èmi mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ yẹn ni kí n lè ní access sí ẹ.
Ṣé o rò pé mi ò mọ̀ ni? Ṣé o rò pé mi ò mọ̀ pé òyò ni? Ọ̀ọ̀, dey play.
Gbọ́n náà. Kí ló dé tó ṣiṣẹ́ tí mo gbé fún ẹ? O ti rí ilé ọlá àbí? O fẹ́ dẹ̀bìtì àyàdì. O ti gbàgbé pé o wà on mission.
Kẹ́misọ́lá, nǹkan tí mo fẹ́ ṣe yìí òun ṣiṣẹ́ kékeré. Torí ẹ̀ ni mo ń farabalẹ̀, mo ń take time mi ni. Mo ń mọ gbogbo strategies, mo ń wo gbogbo strategies tí mo fẹ́ lò láti lè accomplish mission ta ni. Mo gbọ́dọ̀ adopt tactics tí ò ní jẹ́ kí nǹkan kan yọlẹ̀ fún mi tí bá máa strike ní nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. I need to be very careful.
You have limited time. Ṣó rò pé o ní time bẹ́ẹ̀ yẹn ni? Nígbà tó ti gba part payment, o ò wá ṣiṣẹ́ tí mo gbé fún ẹ. Kí ló ń ṣe gangan nu ilé yẹn kò yé mi.
Wà ní sùúrù náà. Ní sùúrù, iṣẹ́ yìí ò ń ṣiṣẹ́ kékeré náà. Ah, mi kàn lè rush ṣe nǹkan tí a fẹ́ ṣe yìí. Ìwọ náà mọ̀, it's not something tí yóò need láti rush ṣe. Yóò máa farabalẹ̀ ní. Ah, jẹ́ kí n farabalẹ̀ ṣe o, kó máa wá kó bá má bu wá lọ́wọ́ o. Jẹ́ farabalẹ̀ ṣe.
Jọ̀ọ́ jọ̀ọ́ jọ̀ọ́, fi gbogbo time tó ń béèrè fún yẹn, fi gbogbo yẹn lẹ̀, ìyẹn ò tiẹ̀ bá mi. I give you 24 hours. Tó bá lè carry out iṣẹ́ tí mo gbé fún, ó máa di wàhálà o. Ó dẹ̀ mọ̀ mí o, ó mọ̀ mí.
Ah, ó wà ní gbogbo ilé ìbáyìí nísìnyí. Pé kò fún one time tó dẹ̀ wá di pé òun threaten mi àbí nǹkan kan bẹ́ẹ̀. No now, no now, ó wrong, ó wrong.
Sórí èmi ò ráyè gbogbo ẹjọ́ yẹn. Ṣiṣẹ́ tí mo gbé fún ẹ or else you o máa gbọ́ látọ̀dọ̀ mi. Just do your work and get out of the house.
Kẹ́mi.
Ah! Mo dáre o. Ayé níkà. Ènìyàn burú. Kí ni mo ṣe tó yìí? Kí ló dé?
Ọjọ́ tí mo sá wọnú ilé tí mo sọ pé àwọn kan lé mi, èèyàn kan kò lé mi. Nobody was after me.
Nobody was after you.
It was all planned.
Ah!
Even gate man Ìjàre, he knows about this.
Gbé kọ́, tètè gbé kọ́. Ẹ ló tóbi, ṣé tí wàá stand by? Ẹ̀hẹ́, Ọ̀sán ti pè mí sí wọn láwọn tí ń bọ̀ o. Mi ì fẹ́ fuck up o. Just do it clean, clean, clean. Ṣé o ti gbọ́ báyìí? Make sure you do great job. All right, all right.
Yeah! Don't bust my brain! Don't bust my brain! Don't bust my brain! My own gate man! Gate man ló lè mi. Ó mọ̀ sí bó ṣe wọlé. I'm finished. Ah, ó ti pa mí tán. Ó ti pa mí. You had all the opportunity to kill me.
Ìgbà tí mo wọnú ilé wa, tí mo rí bẹ́ẹ̀ ṣe ń ṣe sí mi, tí mo rí wípé ìfẹ́ lẹ fi fà mí mọ́ra, tẹ̀ ń tọ́jú mi lójú méjèèjì. Pàápàá jùlọ, ìfẹ́ tí mo ní sí Fẹ́rànmi. Owó ni ò jẹ́ kí n lè ṣe gbogbo kíní yìí. Torí mo mọ̀ pé tí bá fi lè gbé ìgbésẹ̀ yìí, máa pa gbogbo ẹbí irun ni.
You had all the opportunity to wipe my family. And you didn't do it. Oh my God.
I'm sorry, ma.
Ah, God.
I'm sorry.
Orí mà ní wọn. Orí mà ní wọn. What should I do? Kí ló kàn? Kí ló kàn báyìí? Ó ti sú mi.
Màmá advice pé bóyá kẹ̀kọ́ ọlọ́pàá kó kúkú arrest gbogbo wa, torí tí wọ́n bá gbọ́ látọ̀dọ̀ mi pé mo ti ṣiṣẹ́ yìí, wọ́n máa proceed sí plan B ni.
What is the plan B? What's the plan B? Ah, ṣo fẹ́ pa mí báyìí? Ẹ kì í mọ ṣó fẹ́ pa mí.
Rárá ma, ọmọ háyà wọ, àwọn assassin kan wá pa yín ni.
Tèmi bá mi, tèmi bá mi, tèmi bá mi. I am finished. All this happened under my roof. Ah, hello, hello. Officer. Yes. Ẹ jọ̀ọ́ sir, this is a distress call. Mo fẹ́ kẹ́ bá mi arrest àwọn kan ni. Yes, right about now. Mo máa send address wọn sí. Mo fẹ́ kẹ́ take care of immediately. Immediately, ẹ jọ̀ọ́ sir, ẹ gbà mí, má jẹ́ kó pa mí. Máa send ẹ. Ẹ ṣé sir. Ẹ ṣé. Ẹ ṣé.
I'm sorry. I'm sorry, ma. I'm sorry. I'm sorry. Ma.
Oh my God, kí ni mo ṣe fún? Kí ni mo ṣe fún tó fi finish me?
Aláròjinlẹ̀ o.
Kẹ́misọ́lá, jọ̀ọ́, kí ni mo ṣe fún ẹ náà? Ah, kí lẹ̀ṣẹ̀ mi o tó fi dán àdúrú nǹkan tó tó ìwò, tó ò rántí ẹ̀jẹ̀ tó ń rùn nínú ẹ̀jẹ̀ mi àti ẹ̀ tó jọ ń flow nínú ẹ̀jẹ̀ wa, tó ò rántí wípé ọmú ìyá kan náà la jọ mu? Kí ni mo ṣe fún ẹ?
Ẹ rò bẹ́ẹ̀ ni o, àǹtí mi, ìkà ni yín, aláìda èèyàn ni yín, ẹranko tó fi aṣọ èèyàn bora ni yín. Ogún táwọn òbí wa kó fún wa, 50-50 tá a tún jọ ń pín ní company, ẹni ká máa pín ní 30-30. Ẹ wá dẹ̀bìtì àyàdé gbogbo ogún yẹn, ẹ wá ń rẹ́ mi jẹ. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó pè mí, ó ní ó fẹ́ rí mi. Mo dẹ̀ sọ fún ẹ pé bóyá ńjọ́ tí n bá wá sí company la lè ríra ká sọ̀rọ̀. But ìgbà tó wá insist pé ọ̀rọ̀ yẹn wà delicate, that we have to see and talk about it. Wọ́n á wò pé kí ló lè le tó yẹn ni mo ṣe wò pé okay, let me just create time and come and see you.
Kì í ṣe nǹkan tó le tó báyìí náà, but at the same time, nǹkan ò lè máa ṣẹlẹ̀ kí n má lè tètè pè é sí. Mo came across a complaint report lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo ń ṣiṣẹ́ lórí system, mo kàn rí ni. Wọ́n á rí i wípé on paper 30%, 30-30% ló wà ńbẹ̀. Mo wá rí i wípé 40% ó ń lọ sí hidden account nìkan, which is tó jẹ́ ti tàǹtí yín. That means àǹtí yín gba 70%, 30% ń lọ sí ọ̀dọ̀ ti tẹ̀yìn.
Nǹkan tó ń sọ ò tí ì yé mi. Sórí 70% tó ń ná àǹtí mi ń gbà yẹn gangan ni kò tí ì yé mi. Ìtorí nǹkan tó sọ fún mi yàtọ̀, ọ̀nà ń lo 40% fún company. Ó dà pọ́n ní company wà under recession. So nǹkan tó ń lo 40% fún nìyẹn.
Rárá o. Kò sí nǹkan kan tó ṣe company nù. Even we are making more profit, more more profit.
Although lórí paper o, 30-30% ló wà ńbẹ̀. 40% yẹn ọ̀dọ̀ wọn ló ń lọ sẹ́ẹ̀, ó wá jẹ́ 70% ló wà lọ́dọ̀ àǹtí yín.
Hey, má jẹ́ n parọ́ tán ẹ̀, àǹtí mi pè mí. Wọ́n ṣàlàyé fún mi pa máa jọ máa gba 30-30%, 40% á wá lọ sórí company, ipò ní nǹkan tó fi ń sort ní company. Company wo? So nǹkan tó ń sọ yìí, ó ń ṣe mí ń kàyéfì gan-an. Ṣé pé àǹtí mi ń cheat mi ni?
Tipẹ́tipẹ́ ó ti ń ṣẹlẹ̀. According to that report, over a year now, wọ́n ti ń fi ọ̀bẹ ẹ̀yìn jẹ yín níṣu tipẹ́tipẹ́. Nǹkan yẹn ò dẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀ kí n má lè tètè wá sọ fún yín. Ọdún èmi náà ẹ̀ṣẹ̀ mọ̀ ni o, tí má ti mọ̀ tipẹ́ màá ti sọ fún yín pé mo ẹ̀ṣẹ̀ mọ̀ ni.
Are you for real?
Ṣé ń doubt mi ni? Tẹ bá ń doubt mi, gbogbo ẹ̀ ni mo ní lórí fóònù mi. Mo lè transfer ẹ̀ sí yín sìn sìn sìn.
Òun lèmi ṣe fi ọ̀rọ̀ lọ ọ̀rẹ́ mi o.
Àǹtí ẹ̀ ṣe tó yẹn. Ìkà ni wọ́n o. Ọ̀dájú èèyàn ibi ni wọ́n. So ládùú gbogbo property tí wọ́n ní yẹn kò tíì tó wọn.
Ṣówó ń tó lówó ni?
Ṣé wọ́n tó lówó ni? 50 50 50 ò tíì tó wọn tó wọ́n fẹ́ gba 70-30.
Ìwà èèyàn lórí yẹn.
Ah, that's bad. That's bad. Kí ló fẹ́ ṣe báyìí?
Kí ni? Mo máa lọ bá wọn ni. Mo máa para fún wọn gidi. Torí nǹkan tó ṣe yẹn ó dùn mí gan. Jọ, ìgbà tọ́mọ ìyá mi bá ń ṣerú ẹ̀ fún mi, kí lára àta fẹ́ ṣe tó fẹ́ dùn mí? Ìyẹn ò tiẹ̀ wá dùn mí. Àṣé gbogbo bí n ṣe máa ń lọ sọ́dọ̀ wọn tó máa ń fún mi lówó, owó àbúlọ́ fi ń ṣàbùlà lè.
Ìwọ ò mọ̀ pé wà àbúrò fi ń ṣàbùlà àlejò tẹ́lẹ̀. But wait, ó máa lọ para fún wọn ni, ó máa lọ ṣe bó ṣe ń sọ̀rọ̀ náà ló máa lọ para fún wọn. Ṣó fẹ́ nà wọn ni? Tọ́mọ wá sọ pé àbúrò mi má bínú o, kí ló fẹ́ ṣe sí i? Sọ̀rọ̀, kí ló fẹ́ ṣe? Gbogbo ẹ̀ ti tán nìyẹn. Gbogbo 70-30 tán fún ẹ tẹ́lẹ̀ yẹn, ó tiẹ̀ tún wá dópin, wọ́n wá fún ẹ bóyá bíi 90-10 àbí 95-5.
Wọn ò bí wọn dà.
Wọn ò bí ta ni dáa. Wáyé tó ń sọ̀rọ̀ báyìí, ṣórí àwọn Yorùbá máa ń sọ pé ọmọ ìyá òun ya àwọn bàbá ló ń ba. Ṣórí àǹtí ẹ̀, wọ́n ti yàyàkuyà, wọ́n ya ọ̀dájú, wọ́n ya olè, wọ́n ya ìkà, wọ́n ya pààyàn, because ìwà tí wọ́n wù yẹn ìwà pààyàn ni. Tó má tẹ̀ wá sọ wípé gbogbo company yìí gan, kí má tiẹ̀ gbà kankan bẹ́ẹ̀, jẹ́ kí n fún àbúrò mi, ṣó pọ̀ jù ni?
Kò púpọ̀ jù o, orí sọ o.
Wo nǹkan tó máa ń ṣe fún wọn, òun ló máa ṣe fún wọn. Èèyàn tó bá ti ya ìkà báyẹn, tó ya ọ̀dájú báyẹn, ìwọ náà wá fi hàn wọ́n wípé ó jù wọ́n lọ.
Kí la máa ṣe fún wọn?
Ṣó trust me mọ́ ni? Ó yẹ kó mọ̀ pé mo ní solution sí every problem. Ṣé orí nǹkan tá a máa ṣe fún wọn, ó ti wà nílẹ̀.
Ọ̀rọ̀ máa rí bẹ́ẹ̀. Ah, ṣé o ti rí 3M tí mo transfer sí?
Mo ti rí. Ẹ ṣé gan àǹtí mi, Ọlọ́run á máa bùkún yín. Ẹ jẹ́ n tètè wá máa lọ.
Ní sùúrù náà, má ì tí lọ. Mo fẹ́ bẹ́ẹ̀ sọ nǹkan kan ni. Bó ṣe ń náwó yìí ò dáa. Má náwó nínàkúnà. Táwọn òbí wa ò bá ṣiṣẹ́ owó kalẹ̀, kí la máa jókòó tì? Má fi owó mẹ́wàá jẹun. Owó tíyàn ò bá ṣiṣẹ́ sí, kíyàn ṣiṣẹ́ kún, ó máa tó tán. Àdè lè sọ pé ó máa pẹ́ ìsìn kó lọ yá, kọ́nà má jẹ́ ká kú báyìí ni, ká má rí nǹkan tó máa dáyàn gúnlẹ̀, ibo ló ti máa rówó? Why you like this?
Àǹtí mi, kò sí nǹkan kan. Fóònù mi gan ring. Excuse me. Hello? Àbíkẹ́ Gold, ọ̀rẹ́ mi. Gbogbo gold Saudi ọwọ́ ẹ̀ ló wà. Òṣè bá dẹ̀. Ẹ̀ẹ́n, ah, jọ̀ọ́ nítorí Ọlọ́run, má ì tí ì fi gold yẹn rán anybody. In fact, má ì tí ì pé anybody. I'm coming, mò ń bọ̀ báyìí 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 báyìí. Owó tí máa fún ẹ gan, ó ti wà nílẹ̀. So o ní problem, mò ń bọ̀, jọ̀ọ́ nítorí Ọlọ́run, o máa kàn ẹ́ lára ń sìn.
Ṣé ah, mo máa regret pé mo dáwó yìí fún yín.
Wọ́n àǹtí mi.
Ó tún máa lọ dà á sórí gold.
Ẹ wo, ẹ fi mí lẹ̀. Ah, ẹ wo, mi fẹ́ mi sọ́dà yẹn. Ẹ wo. Ah.
Ẹ Ọlọ́run má jẹ́ ó gbọ́n gbogbo ẹ̀ ta, àtúnkò gbogbo ẹ̀ tún tà náà.
Ẹ̀hẹ́n. So, ṣèbówó mi ni mò ń ná.
Máa gbọ́ Kẹ́misọ́lá. Látijọ́ tó o ti wá mọ èmi, ṣé mo ṣìkà sí ẹ? Ṣé o rántí ọdún bọ́dún ṣe jìnnà síra wọn ni? Igi mú jìnnà sórí. Ìmú ọmọ ni mo mú ẹ. Ah, ó wá fi o kàn decide. Èmi máa dágbé ọgbọ́n ni.
Àbúrò
Mi.
Ma?
Ọ̀rọ̀ onílé, ibi tó bá ti báyọ̀ nìyàn lè láàyè máa wà kó má sọ̀rọ̀, èèyàn dẹ̀ lè ní ọ̀rọ̀ máa wà kó má sáyè. So mo ní ká sáré sọ eléyìí ni.
Okay, ma.
Lórí ọ̀rọ̀ company wa ni àti lórí ọ̀rọ̀ owó tá à ń pín. Nǹkan ò lọ déédéé mọ́ bíi tẹ́lẹ̀. Sales ti poor gan because of the economic situation. Mo wá wò pé kí n bẹ ẹ sọ 50-50 tá a máa ń pín nínú share wa yẹn. A ṣe reduce ẹ̀ ká sọ di 30-30 for now. Kí wọ́n mú 30, kí èmi náà mú 30%. 20-20 orí ẹ̀ ká join ẹ̀ pọ̀, ká return ẹ̀ back to the capital. Just for some time ni o, ká tó rí bí 6 months, gbogbo nǹkan máa tún pick up, then we go back to the original sharing formula. So mo ní kí n bẹ́ ẹ sọ, kí n má wò pé nítorí ojú ọmọdé, ká jọ sọ and seek your opinion.
Ó wà òkè náà, ṣebí fún àǹfààní ara wa náà ni. Although ó máa affect mi gan. Ẹ mọ̀ pé ẹnu mi ti fẹ̀.
Fúngbà díẹ̀ ni.
And this particular money gan, ó ti ní nǹkan tí mo fẹ́ fi ṣe o. But kò sí problem náà, màá wá nǹkan, màá manage ara mi náà ni, ṣebí fúngbà díẹ̀ náà ni.
Àbúrò mi, àbúrò mi dáadáa, ó ṣe gbogbo nǹkan máa tó pick.
Àmín o, àmín o.
Bẹ́ẹ̀ ni, torí mo bá ẹ sọ̀rọ̀ ò gbọ́. Mo wá wò pé bó ṣe ń bá yẹ lọ yìí, ibo ló fẹ́ gbàjà ni mo fi dàbí ọgbọ́n. Owó tí mo yọ lórí owó ẹ 20%, mo ń bẹ́ẹ̀ fi pamọ́ ni. Tó bá béèrè ẹ̀ nísìnyí, gbogbo owó ẹ̀ máa transfer ẹ̀ sí.
Irọ́ ni.
Mo ń wò pé kọjú alẹ́ kó má bàjẹ́ ni mo fi bẹ́ẹ̀ fi pamọ́, torí mo rí pé ó kọ̀, etí ẹ di bí mo ṣe ń sọ sọ́tún ló ń gbọ́ sósì tó fẹ́ gbọ́.
Àǹtí mi, mi.
Ló wá dàbí ọgbọ́n báyìí. Mo máa dúpẹ́ fọ́nà kó rí mi pa. Káwá níbẹ̀ ṣe ṣé torí mi ò tì mí lẹ́yìn, kí ni ìbá sọ fáwọn ọmọ mi náà ló wá dájú tó yìí.
Àǹtí mi, ẹ má bínú. Mi ò mọ̀. Àǹtí mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, báwo la ṣe máa fẹ́ ṣe é sí? Ẹ má jẹ́ kó fi mí sẹ́wọ̀n, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, kí la fẹ́ ṣe báyìí? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Tí ẹ kọ́kọ́ dìde kò jókòó.
Ẹ má jẹ́ n jókòó.
A ní dìde.
Ẹ jọ̀ọ́, ẹ fẹ́ wo àjọ mi, ẹ jọ̀ọ́. Àǹtí mi, ẹ má jẹ́ kí n ṣẹ̀wọ̀n.
Ọ̀rẹ́ mi ló bá ní
Ìmọ̀lẹ̀ kan láàrin òkùnkùn wáyé, ìmọ̀lẹ̀ kan láàrin wáyé.
dìde kò jókòó. Ẹ ó ti ṣe tó fẹ́ ṣe, dìde kò jókòó.
A ó ti ṣe ènìyàn ẹ
Ṣáà dìde kò jókòó.
Mi ẹ ṣe.
fura bá ti kọ́ nìyí
Àbí
Ṣe ẹ má
o,
ọ̀bẹ ti gbé ọmọ lọ́wọ́, ó jù lọ ṣe gbogbo ẹ̀, kí la wá tún fẹ́ kó ṣe? Mo dúpẹ́ fọ́lọ́run wípé ẹni gbẹ́ kòtò gbẹ̀jẹ̀, ẹni kó sínú ọ̀gbẹ́ pàpà.
Èrò ọ̀nà kí alẹ́ alákan mú mi. Èrò ọ̀nà kí alẹ́ alákan mú mi.
Mo ń torí àjà já, àjà níta ló ń jà lẹ́kùlé òun.
Àgbẹnu tó kí náà rí lára ẹ̀tàn fẹ́.
Mo máa ń sọ fọ́lọ́run ni ọlá àánú kan mi, inú rẹ̀ mi, ó máa gbà mí.
Rí lára ẹ̀tọ́ wá dógún.
Ìwọ náà, ó torí ìwà rékèrèkè, ó torí ìwà ibi tó fẹ́ ṣe sí mi.
Ṣé fẹ́ ṣé bá ti kọ́
Ó advice mi badly ni o wrongly kí n lé gateman mi. Gateman tó yẹ pé kò sí ní tí mo fẹ́ tí ò ní ṣe fún mi. Ó wá lọ gbé gateman wèrè eléyìí góòdù tó gbé wá.
bínú, ẹ jọ̀ọ́.
Torí mo fẹ́ ṣe. Ṣé mi ní gbọ́ advice àbúrò mi mọ́? Ṣé yẹn ni? Tí mo dára díẹ̀ tó wá ṣe báyìí tó dájú tó yìí.
Àǹtí mi, ẹ má bínú.
Ènìyàn ni ènìyàn
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Mo dúpẹ́ fọ́lọ́run ó ṣáà rí ṣe. Máa gbìyànjú tèmi o, torí màá rántí tàwọn òbí wa.
ìmọ̀lẹ̀ kan láàrin òkùnkùn wáyé, ìmọ̀lẹ̀ kan láàrin òkùnkùn wáyé, a ó ti ṣe yìí sí o, ẹ fura
Màá lọ bá àwọn ọlọ́pàá yẹn. Màá ní family matter. Wọ́n já lọ yanjú ẹ̀ lé wa.
Ẹ ṣé àǹtí
Ọlọ́run
bá ti kọ́
mi.
jẹ́ kí wọ́n gbọ́.
nìyí o, ṣé bá ti kọ́ nìyí
Ẹ̀ tó bá lọ.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ má bínú.
o.
Irú ò ní ṣọmọ lọ́wọ́ mi mọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, má bínú sí mi. Ẹ jọ̀ọ́.
Jọ mí lójú gan-an.
Má gbẹ̀mí lẹ́nìkan, kò sẹ́ni tí ó lè dání. Ẹni a bá fẹ́ dọ̀kàndọ̀kàn níga jù ní lọ lójú ẹni.
Fẹ́ràn. Mo ti wà inú room ẹ̀ náà. Mo mọ̀ pé bí ìlú wa.
Ẹni a bá fẹ́ dọ̀kàn.
Kí ló dé?
Mo wà alright.
Mo fẹ́ fi nǹkan kan hàn ẹ́. Mo fẹ́ kó listen sí nǹkan.
Kí nìyẹn?
Ní sùúrù wàá gbọ́, wọ́n náà fi tiẹ̀ gbọ́. Dámiláre. Ibo ló ń gbẹ́rù lọ? Ibo ló ń lọ? Kí ló dé?
Ibi tí mo ti wá ni mò ń padà sí.
Èèyàn jalè lẹ́ẹ̀kan, ó daṣọ àrán bora. Ṣé olè ló fi bóra? Ẹ jẹ́ kí n máa lọ.
Dámiláre, mo dúpẹ́ wípé bó tilẹ̀ wù kó jẹ́ wípé iṣẹ́ ibi ló fẹ́ wá ṣe nínú ilé yìí. Mo dúpẹ́ wípé ò ṣe, ẹlẹ́dàá mi ò jẹ́ kó ṣe. And that I appreciate. You are part of this family. A ti mú ẹbí ọmọ. So ibo ló wà ń lọ? Mo dẹ̀ mọ orú ìfẹ́ òótọ́ tó o ní sí ọmọ mi.
Mommy, please. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Báwo lè máa sọ pé ó nífẹ̀ẹ́ òótọ́ sí mi? Clearly kò love me now. Because ẹni tí wọ́n fún ní ọ̀fà iṣẹ́ ibi láti ṣe, tóun náà dé accept ẹ̀, mummy, ibi wà nínú òun náà tó fẹ́ ṣe ni. And aside that, ká tẹ̀ wá gbà pé òkè ká dárí gbogbo yẹn jì. Mom, he slept with my best friend. Ó bá ọ̀rẹ́ mi ní àjọṣepọ̀. Mommy, please, I can't deal with that.
No, kò bá alájọṣepọ̀. Nǹkan tí mo fẹ́ wá bá ẹ sọ ń bí náà nìyẹn kó tó di pé mo róhun tó ń gbé báàgì lọ. Listen to this. There is a voice note wọ́n send sí mi. Mo dẹ̀ fẹ́ kó gbọ́.
Mummy, ẹ káàsán mà. Mummy, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mo fẹ́ kẹ́ ẹ bá mi bẹ̀ Fẹ́rànmi torí mo ṣẹ̀ gidigidi gan ni o. Mo ti ń pè, kò gbé call mi láti ọjọ́ yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi bẹ̀ ẹ́. Torí mo parọ́ fún pé Dámiláre bá mi ní àjọṣepọ̀. Torí mo mọ̀ pé Fẹ́rànmi nífẹ̀ẹ́ Dámiláre. Dámiláre náà nífẹ̀ẹ́ Fẹ́rànmi. Èmi kẹ̀rẹ̀ rí bí mo ṣe wà yìí. Mo nífẹ̀ẹ́ Dámiláre gidi gan ni o. Nítorí ẹ̀ ni mo ṣe ń wá gbogbo nǹkan tí mo fi máa ba relationship àwọn méjèèjì jẹ́ ni mo ṣe parọ́ fún. Mummy, irọ́ ni mò ń pa o. Dámiláre ò bá mi ní nǹkan kan papọ̀ o. Mummy, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi bẹ̀ Fẹ́rànmi kó dáríjì mí.
No.
Torí ìfẹ́ mi, ìfẹ́ tí mo ní sí ẹ o, ó máa ju ohun tó rò lọ.
Because I love you. I want you.
Torí mo fẹ́ ọ̀dọ̀ kan ni mi ò ṣe ṣe. Torí mo fẹ́ ọ̀dọ̀ kan ni mò ń rò. Mo fẹ́ ọ̀dọ̀ kan gan ni. Ìwọ ló ní tèmi.
Ṣé bí mo sọ fún ẹ wípé mi ò ní fi ẹ́ sílẹ̀?
Ó sọ fún mi pé òun fi mí sílẹ̀. Ká ní kò ń ṣe mummy, ìwọ tó ti gbé báàgì tó ti fẹ́ máa.
Tó bá jẹ́ lórí wọ́n ní ọmọ jalè, ó daṣọ ọ̀ràn bora. Ṣé yóò mọ̀ pé aṣọ olè náà ló dàbúrà ẹ̀? Nǹkan tó ṣẹlẹ̀ òun ló fà á tí mo fi fẹ́ gbérù ìgbésẹ̀ báyìí.
I know, right? I was just angry. Mo kàn wo ni pé why tó máa bá ọ̀rẹ́ mi ní àjọṣepọ̀ tó dẹ̀ ṣì máa fẹ́ bẹ̀ mí ní nǹkan, you know?
Ìgbà tó jẹ́ pé ìwọ fúnra rẹ ò fún mi ní àǹfààní láti ṣàlàyé ara mi. Torí ẹ̀ ni ò ṣe mọ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wípé nǹkan kan ṣẹlẹ̀ láàárín mi àti ọ̀rẹ́. Àmọ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi mọ́mí ìtàn ìmọ́lẹ̀ sí gbogbo ẹ̀. Glory to God. Hallelujah!
And ṣó mọ̀ pé wọ́n ní kínkín nínú ọ̀rọ̀ mi òun lọ́lá ìṣe.
Yes.
And ibi tí Ọlọ́run bá ti kọ pé èèyàn máa pàdé báyìí náà ló máa ti pàdé ẹ̀. Ìgbà míì ibi máa wà níbẹ̀, ire máa wà níbẹ̀. So mo guess pé nǹkan tó ṣẹlẹ̀ mo face but you know, I'm grateful and happy with you. I love you more.
Ẹ wo ọmọ ìyá yìí, ẹ wo ọmọ ìyá ìkà ọ̀dà, má máa fi kà ṣe o. Trust nobody. Ènìyàn ní ẹja bẹ̀ o. Ènìyàn ní ẹja bẹ̀ o. Ènìyàn, ènìyàn, afúnilóko ní ọ̀pẹ. Afúnilóko ní ọ̀pẹ. Ìmọ̀lẹ̀ kan láàárín òkùnkùn wáyé. Ìmọ̀lẹ̀ kan láàárín òkùnkùn wáyé. A ó ti ṣe yìí sí o. A ó ti ṣe yìí sí o. Èèyàn ẹ fura. Ẹ fura o. Bá ti kọ́ nìyí o. Ṣé bá ti kọ́ nìyí o? Ènìyàn ní ẹja bẹ̀ Ìmọ̀lẹ̀ kan láàrin òkùnkùn wáyé, ìmọ̀lẹ̀ kan láàrin òkùnkùn wáyé.
Ìmọ̀lẹ̀ kan
A ó ti ṣe yìí sí o, ẹ̀yin èèyàn ẹ fura. Bá ti kọ́ nìyí o, ṣé bá ti kọ́ nìyí o.